Àwọn àṣírí kan mà ti tú lórí ọ̀rọ̀ bàbá Mohbad o. Alhaji Oríyọmí ti sọ̀rọ̀ lórí gbogbo àwọn state honourables. Wọ́n ní àwọn táwọn ò tiẹ̀ expect, àwọn House of Rep, wọ́n ní gbogbo wọn táwọn expect náà ń pe àwọn lórí ọ̀rọ̀ justice for Mohbad. Àfi kẹ́ ẹ gbọ́ ọ. Now, ọ̀rọ̀ kan tún ṣẹlẹ̀ lọ́jọ́sí tí ó fi jẹ́ pé bàbá Mohbad ní àwọn kan African TV táwọn ní agreement pẹ̀lú pé wọ́n ń threaten àwọn. Ọ̀rọ̀ ti bá bòmíì yọ ọ́, àfi kẹ́ ẹ gbọ́, tó fi di pé Oríyọmí Hamzat ní òun máa jáwọ́ ń gbà yẹn, àmọ́ ìmọ́lẹ̀ ti tàn sí ọ̀rọ̀ yìí o. Ẹ ní believe pé lọ́ọ̀yà bàbá Mohbad lọ́wọ́ nínú ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tó lágbára ni o. Larry Ọmọjà tó jẹ́ ọ̀gá iléeṣẹ́ African TV ẹ, ó sọ̀rọ̀ lórí ìbáṣepọ̀ tó wà láàárín àwọn àti bàbá Mohbad. Ó ní bàbá Mohbad breach agreement ni o, kò ń ṣe pé àwọn ń threaten ẹ o. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, àfi kẹ́ ẹ gbọ́. Mò ń bọ̀. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ọ̀gá àwọn African TV sọ nípa relationship tó wà láàárín àwọn àti bàbá Mohbad. Ẹ gbọ́.
Kí ló tẹ̀ ń threatening bàbá Mohbad?
Mi ò lè ever threaten bàbá Mohbad, mi ò lè fẹ́ kán threaten yẹn. Ṣe rí misunderstanding, gbogbo ala lọ school, but òyìnbó ó máa ń dún létí ẹlòmíì lọ́tọ̀ọ̀tọ̀.
Ẹ̀rọ kìí ṣèdè wa.
Ẹ pé kò ń ṣèdè wa, mo tẹ̀ mo ṣe, thank God ẹ sọ bẹ́ẹ̀. Ṣe rí òyìnbó, ẹnìkan lè sọ pé "Don't be stupid." Ah, ó ti bú mi, èmi ló ń pè stupid. "Don't be stupid" ní pé máa hùwà stupid. Ìyẹn ò mí pé ní ẹ ti pè é ní stupid. Ibi tó òyìnbó ti máa ń tàwọn ẹlòmíì ní ọpọlọ nìyẹn.
Ìjọba pé tó wá sọ pé "Don't be stupid," and mo ti gbọ́, "I won't be stupid."
Thank you, thank you. But ẹlòmíì á dá sí rọ̀ fún yín pé ẹ Oríyọmí, èmi ló ń pè ní stupid, ìjọ yìí pé kí ni láti máa bú yín lọ.
Ó wà bẹ́ẹ̀, Yorùbá náà ó náà gbà só ya wèrè ni, èmi ló pe wèrè, ó dẹ̀ béèrè ní pé ya wèrè o.
Ìbéèrè ni. So ọ̀rọ̀ pé threatening bàbá Mohbad, ẹjọ́ nítorí Ọlọ́run, èmi àti bàbá yẹn ọ̀rẹ́ ni wá.
Torí ẹ láti clear rẹ̀ gan o.
No,
Àwọn èèyàn nítorí pé ń threatening bàbá Mohbad pé ẹ̀yin lẹ́lé mi kúrò ní case bàbá Mohbad.
Ẹ ṣé màá ti sọ̀rọ̀ rí? First time tá a máa ríra ni.
Àríra rí.
Èmi àti yóò sọ̀rọ̀ rí, first time tá a máa sọ̀rọ̀ ni.
A sọ̀rọ̀ rí.
But àwọn ayé ti yí pé Africa Television ló jẹ́ pé kẹ́ jáwọ́ nù ẹ̀. Ara nǹkan tá a ṣe wá síbí lẹ́nìí nìyẹn. Mi ò bá máa yín sọ̀rọ̀ rí, mo kàn máa ń gbọ́ pọ̀ Oríyọmí ni, but àwọn kan ti yí pé ah, African Television ló jẹ́ kó Oríyọmí bọ́nú ẹ̀. No, ṣe bá bẹ̀yìn gbàtà dé bíbá pé ẹ láti padà sí justice for Mohbad.
Ẹ bẹ́ẹ̀ sì bẹ̀mí ká tó bẹ kámẹ́rà náà ni ẹ bẹ̀mí lójú kámẹ́rà tó bá tó tà yín.
Ok, mò ń bẹ Oríyọmí, èmi àtàwọn kù tá a wà bíbá yìí, Oríyọmí ò lè bọ́nú ọ̀rọ̀ justice for Mohbad. Àti tọwọ́ àti tẹsẹ̀ àti tọrùn, gbogbo alámàdìjọ wa. Oríyọmí dẹ̀ lé experience irú case. Ṣe mo sọ pé African Television ò lè experience? First one fún wa leléyìí, but tọkàntọkàn, taratara, gbogbo ẹ̀ la máa fi ṣe ká make sure pé a rí ìgbẹ̀yìn ẹ̀. So Alhaji.
Ẹ tí dáhùn rí tẹ̀ fi threatening.
Mi ò threatening bàbá. Nǹkan tó àwọn èèyàn ń confuse ni pé bàbá kọ lẹ́tà pé àwọn ò fẹ́ ṣe agreement mọ́. Kí bàbá dẹ̀ tó kọ lẹ́tà, bàbá ti ṣàwọn nǹkan kan tó jẹ́ pé wọ́n ti Yorùbá mo fẹ́ lò bẹ́ẹ̀, bàbá ti breach àwọn àdéhùn tá a ní, àwọn nǹkan tá a kọ sínú agreement pé bàbá, ẹ má lọ kọrin, bàbá, ẹ má tí lọ studio, bàbá, ẹ má ṣe fídíò, bàbá, ẹ má tí ju fídíò orin síta. Àwọn nǹkan tí èmi lè sọ pé kò yé bàbá nìyẹn, tó dẹ̀ jẹ́ pé bàbá dẹ̀ ti ń ṣe, ó dẹ̀ wà nínú ìwé tá a kọ tí bàbá dẹ̀ ti sọ pé àwọn ò ní ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ bàbá ti ṣe, mo lè ka bí ẹ̀mẹ́fà. So ìgbà tí bàbá dẹ̀ kọ lẹ́tà pé òun ò ṣe mọ́, mo láti sọ fún bàbá pé ẹ jẹ́ n pàkíyèsí sí àwọn nǹkan tẹ́ ti ń ṣe tó yẹ kẹ́ ṣe. Tí ò bá yé yín, ẹ lọ bèrè lọ́wọ́ lọ́ọ̀yà.
Pẹ̀lú bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe rí, somehow ó wà obvious pé ó ní nǹkan tó ní kálukú máa gain nínú ọ̀rọ̀ ikú Mohbad yìí. Nítorí kò sí bí èèyàn ṣe lè sọ wípé òun ṣàánú àwọn èèyàn tó àbóun wà interested nínú matter kan, ó níbi tó máa kángun sí, pàápàá tó bá níṣe, ó níbi tí ẹni yẹn ti máa benefit. Bẹ́ẹ̀ ni, bó tiẹ̀ jẹ́ kékeré, á benefit bẹ́ẹ̀. Kò sẹ́ni tó really ready láti ṣe free service anybody.
Notice ni pé bàbá, you've been doing this.
Please stop doing it. If you're not sure, talk to your lawyer so that you won't continue to breach. And adẹ̀ láti kọ kíní yẹn sí bàbá, torí pé kíni, tó bá dọjọ́ iwájú, tó bá di pé bóyá bàbá lọ ṣe kọ́kọ́ tí ò yẹ kán ṣe nínú agreement yẹn, wọ́n á ní ṣe bẹ́ẹ̀ nígbà tí bàbá ṣe notice wo. A ti sọ̀rọ̀, a ti ṣe meeting pẹ̀lú bàbá fún 5 hours. Ọjọ́ tí mo ní mo lọ sílé bàbá yẹn, a ti jókòó fún 5 hours, a ti sọ̀rọ̀ pé, "Bàbá, ẹ má ṣe irú nǹkan báyìí, ẹ má ṣe irú nǹkan báyìí." So ìgbà tó dẹ̀ máa continue, mo láti pè àkíyèsí wọn sí pé, "Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi fara balẹ̀."
Lórí ọ̀rọ̀ yìí ni Alhaji Oríyọmí wá ń sọ pé àwọn ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ wọn ò gbà bẹ́ẹ̀. Téèyàn bá ti ń sọ̀rọ̀ lọ́ọ̀yà, tó ti ń sọ pé má breach agreement, téèyàn ti ń respond pẹ̀lú legal terms, sí pé wọ́n máa kà á sí nǹkan mi, pàápàá tó tiẹ̀ jẹ́ pé àsìkò tí ẹni yẹn ṣẹ̀ṣẹ̀ sọmọnù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Then ọ̀rọ̀ òyìnbó gan fẹ́ dá wàhálà alẹ̀, tó fi di pé misinterpretation, misunderstanding fẹ́ wà. Now, bàbá yìí sọ̀rọ̀ yìí pé lọ́ọ̀yà, ìyẹn ọ̀gá African TV yìí, ó sọ̀rọ̀, ó ní lọ́ọ̀yà bàbá Mohbad gangan ló fi sínú agreement yìí pé kí bàbá Mohbad má bá anybody sọ̀rọ̀. Ẹ wá gbọ́.
Bàbá Mohbad ti ń lo lọ́ọ̀yà yìí, ọ̀rẹ́ bàbá Mohbad ní lọ́ọ̀yà yìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n láwọn àti Mohbad àwọn bá kan lé ẹ̀.
Wọ́n ti mọra tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So ọ̀rẹ́ fẹ́ gbèjà ọ̀rẹ́ òun lọ̀rọ̀ wọn, but lọ́ọ̀yà yẹn kẹ̀dẹ̀rẹ́ ń láti sanwó. Àwọn lọ́ọ̀yà mẹ́rin náà ń ṣiṣẹ́ pọ̀. Ẹnìkan náà lọ́ọ̀yà mẹ́rin ni bàbá Mohbad mọ̀ náà. Ẹni tí bàbá Mohbad mọ̀ yẹn, òun ló sọ pé òun máa gbèjà bàbá Mohbad lọ́rọ̀ yìí. Kò wá sówó lọ́wọ́ bàbá Mohbad.
Lára àwọn issues tó surround ọ̀rọ̀ bàbá yìí náà ni pé wọ́n ò fi ọgbọ́n relate pẹ̀lú bàbá Mohbad. Ara issues tó máa ń come up nìyẹn tí àwọn tó wà learned, tí wọ́n bá ń bá àwọn tí ò fi bẹ́ẹ̀ wà learned deal, and that is why tí wọ́n ṣe máa ń involve lawyer. But involving a lawyer, ó máa ń aggravate issues because àwọn Nigerians àbí society
Lọ́ọ̀yà bàbá Mohbad
ló sọ, òun ló ṣe gbogbo ẹ̀.
Òun náà ló sílẹ̀.
Òun gangan ló tún wá fi àdéhùn yẹn sí pé kí bàbá Mohbad má máa bọ́ta sọ̀rọ̀.
Anyhow.
Òun lọ́ọ̀yà bàbá Mohbad, òun ló sọ pé kí wọ́n fi sínú agreement ẹ pé kí wọ́n protect bàbá, kí bàbá má lọ máa kọrin.
So lọ́ọ̀yà bàbá Mohbad gangan ló ṣe ìwé yìí.
Wàláì tàláì, òun ló ṣe.
Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.